Pàṣípàrọ̀ ti di àgbéléwò káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ jẹ́ ká sáré wò ó díẹ̀ níbẹ̀.
Ibo lẹ́ ń lọ? Ẹni sùúrù.
Aláwa jọ́sìn díẹ̀ tó bí kí la wá ṣe ní.
Jọ́sìn níbí. Ibi ìṣe ibi a kì í ṣèṣì tálíkà àti àwọn aláìní. Èyí ní ọjọ́ ìdúpẹ́.
Ẹ wá gbà mí ní ṣé bí Bíbélì lẹ́ni lọ́wọ́ wa yìí? Bíbélì lẹ́ni lọ́wọ́ wa yìí. Àyè tálíkà.
Ẹ̀dá àwọn èèyàn ló ń wọlé ṣùgbọ́n Tẹ̀ wọ̀.
Kí ló pariwo?
Ẹ dákun ẹja lọ.
Ẹ dúró lẹ dúró lẹ ń lọ.
Ibo là ń lọ? Àwa sí ìjọsìn ẹ sọ pé ibo là ń lọ.
Ìmúra yìí kò yá.
Bó la ṣe múra, ó wọ bàtà, mo wọ bàtà, ó wọ ṣòkòtò, mo wọ ṣòkòtò, ó tún wẹ̀wù, mo wẹ̀wù, ó sọ pé báwo mo ṣe múra.
Ṣé rí, Sunday wà fún ìdúpẹ́, kì í ṣe fún àwọn alágbe tàbí àwọn aláìní.
Àwọn èyí ṣàtọ̀rọ̀. Sọtọrẹ àánú àwa dúpẹ́ lọ́wọ́ lọ ẹ ṣáà rí báíbù lọ́wọ́ wa.
Ẹ bó ẹ múra bí wọ́n múra.
Ẹ wò kí ṣé bí gbogbo ṣọ́ọ̀ṣì rí nìyẹn o. Ṣọ́ọ̀ṣì gidi lèmi máa ń lè mi ò lọ ṣọ́ọ̀ṣì òṣì. Ẹ wò tí bá wá sí ṣọ́ọ̀ṣì wa, wọ́n máa túṣì yín, ẹ máa wà ókè, ẹ máa dán ní báyìí.
Wọ́n ó túṣu rẹ̀.
Nǹkan tí mo mí
Báyìí pé ìpè ló bá sẹ́ni ṣọ́ọ̀ṣì tó lọ ṣọ́ọ̀ṣì tó túṣu rẹ̀ Kí ló wá kí ni túṣu tó sọ?
Mi ì ṣe pè
Ẹ mọ nǹkan tí sọ ni, ó ní wọ́n túṣu wa.
Rárá,
Agbára Ọlọ́run wọ́n túṣu wa.
Nǹkan tí mo mí nǹkan nìyẹn. Túṣu means pé wọ́n máa tún yín ṣe, wọ́n máa dán bí wúrà, ẹ máa wà ókè, ṣe get.
Jésù ti tún ayé tàwa ṣe.
Àwa náà bí lèèyàn bá ti ṣiṣẹ́ f'Olúwa, Ọlọ́run àbùkún èèyàn ni.
Àmọ́ àwọn sọ pé ó sọ pé lẹ́yìn ìgbà tó lóun bá ń bùkún wa, báwọn tó àwọn fún wa lówó mẹ́rin ìlọ́po mẹ́rin nìyí.
Ẹ àdúpẹ́, àdúpẹ́.
Bàbá ti jọ ń ṣiṣẹ́ papọ̀, nǹkan tó tóbi báyìí lẹ́ẹ̀ máa gbà tó yẹ pé tẹ bá ti ń ṣiṣẹ́ gan, ẹ lè rí ìlọ́po mẹ́rin náà.
Àmọ́ iṣẹ́ Ọlọ́run yẹn ló jẹ wá lógún.
Kí iṣẹ́ tẹ́ àjọṣe papọ̀ nìyí, èmi, ẹ̀yin, ẹ máa dúró pé ẹ̀yin arọ.
Ta ni?
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbà ẹ dìgbọ́n pé ẹ fọ́ lójú.
Èmi náà.
Kí ló mi gbòòrò? Jẹ̀mẹ̀sọ́nù mi gbòòrò, gbẹ̀rọ ló mi gbòòrò, Gbádébọ̀ mi gbòòrò títí. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbẹ̀rọ dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbádébọ̀ dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Báwo mi dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Jẹ̀mẹ̀sọ́nù mi gbòòrò, gbẹ̀rọ ló mi gbòòrò, Gbádébọ̀.
Bírò, ṣé òun rí nǹkan tí mò ń rí báyìí? Ó rí bí bàbá yẹn, ó rí bó bàbá yẹn ń faṣọ ni, ó ń faṣọ ọmọbìnrin yẹn dẹ̀, ó dẹ̀ ń káṣọ jáde fún bàbá yẹn, àbàbá yẹn dẹ̀ ń fọ̀. Bó ló ṣe mọ nǹkan tí mo fẹ́ sọ? Nǹkan tí mo fẹ́ sọ gẹ́lẹ́ nu. Ṣé ó sì dá ọ lójú pé àgbàlagbà lélẹ̀? Ọmọdé mọ̀ lélẹ̀. Èyí tí wọ́n rí pàgbàlagbà lélẹ̀. Àgbàlagbà yóò rí bó ṣe rẹ́rìn tó bò wọn.
Fọ kínní dáadáa, fọ gbogbo ọrùn yẹn.
Mo ń fọ, mò ń fọ.
Ó mọ̀ pé mi kì í láì káṣọ mi kí gbogbo kọ́là ẹ̀ máa dúdú.
Ẹ ẹ à mò ń fọ.
Ó ló yẹ kí n kó ilé wa ní ọ̀tọ̀. Mi ì fẹ́ káṣọ ìmáàmù àǹkárá ni.
Mo rí bẹ́ẹ̀.
Mo dẹ̀ ṣẹ̀ rà á ni. Wàá dẹ̀ rí pé okùn ni wọ́n fi sun. Tó o bá ti gbójù tó ti fẹ̀, okùn yẹn máa já ni o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, so gbogbo ọrùn yìí o rẹ̀ ní fi detergent fọ̀. Kíní ló máa lò bá so.
Ok, mo ti gbọ́.
So wàá gbo gbogbo àwọn apá ìbáyìí, àwọn ọrùn yẹn wàá gbó dáadáa.
Àwọn
Eléyìí báyìí, wàá rí pé colour red ni. So má fi detergent fọ òun náà.
ti gbọ́.
Bá soap ni.
Gbogbo bí ìsàlẹ̀ báyìí àti bí gbogbo yẹn ó ti yé mi.
Gbogbo ìsàlẹ̀ yẹn. So kò gbó dáadáa. Then àwọn pàǹtí náà kọ́.
Bẹ́ẹ̀ ni, mo ti fọ dáadáa tó mọ ọ̀hún bra náà wà níbẹ̀.
Okay. All right.
Bra yín kan ibi apá ẹ̀ ó ti yọ.
Mi ò ó dà pé bóyá ó wà
O ti gbójú ní, o ti gbójú ní, ká ló gbójú báyìí, ṣé apá ìmàyọ ṣọmọ yẹn tí mo rà báyìí? Ó tún báwo ló ṣe gbọ́ aṣọ tí apá búra mi tún já?
mi
Wàá jìyẹ, má wọrí, wàá jìyẹ. Ìwọ náà mọ bí tó ti máa jìyẹ. Ó nìyẹn.
ò mo wá nídìí ọṣẹ torí kò sí ọṣẹ
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé dìde tí má ti wọlé sìn kò tẹ̀lé mi, máa fún ẹ lówó kó lọ rọṣẹ́. So wàá lè fi fọ àwọn eléyìí tí mo kàn ṣe kó wáyé.
fọ àwọn ilé.
Àwọn tó bá dẹ̀ ti ṣe tán náà, mo ti bẹ́ẹ̀ ṣe oúnjẹ gàrí, mo ti bẹ́ẹ̀ sókè sílẹ̀ kó lè rọ̀ dáadáa.
Ẹ ṣeun gan. Ẹ bó ni ẹ ṣó ní ṣúgà?
Rárá o, mi ì fẹ́ kó máa jẹ ṣúgà, bọ̀ wàá fi kúlíkúlí jẹ ṣá. Ṣùgbọ́n pẹ̀lẹ́ kúṣẹ́.
Ẹ ṣe.
Dáadáa. Wọ́n já máa lọ. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí o. Orí àbí kọ́ ló ń ṣàgbà wá lẹ́kọ̀ọ́ yìí. Oríṣiríṣi ní ṣàmúṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí. Já mọ́ lọ.
Mi ò jẹ́ mi ò lọ o, mi ò lọ, jẹ́ ká lọ, mi ò lọ, jẹ́ ká lọ bá wọn.
O lọ bí ti báwo, ṣé o fẹ́ sọ àdúgbò aládùúgbò dàdúgbò rẹ ni? À ń kọjá lọ ló ní bùsáwà takú síbí ni olóòlọ. Já lọ dákun.
Gbé kó farabalẹ̀ jọ. Kò sórí bí a ṣe wà, bí a ṣe ń dúró tá a ṣe jọ ń sọ̀rọ̀, ẹ̀mí Ọlọ́run kò sọ, ó kọ́ bá mi sọ̀rọ̀ ni. Ó ní pé mo ṣe wo bàbá yẹn pé kí lọ bá, kí lọ béèrè pé kí ló fà á tó fi ń ṣe bẹ́ẹ̀.
Kí ló pé? Kí ló sọ pé ó bọ̀ sọ̀rọ̀ sí?
Ẹ̀mí Ọlọ́run ló bá mi sọ̀rọ̀.
Ìwọ ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run bá ọ sọ̀rọ̀. Pẹ̀lú wàrà dáadáa tó mọ̀ wù nígbà ìgbà, ẹ̀mí Ọlọ́run bá ọ sọ̀rọ̀.
Ẹ ṣé ẹ̀mí Ọlọ́run lè bá mi sọ̀rọ̀ àbí?
Bóyá kó wá nǹkan mi sọ o. Ẹ̀mí Ọlọ́run.
Ṣé ìwọ ò lẹ́mìí Ọlọ́run? Tí èmi ò bá ti lẹ́mìí Ọlọ́run, ayé pé ìwọ náà ò lẹ́mìí Ọlọ́run nìyẹn. Ẹ torí pé ìwà kan náà ló jọ wà lọ́wọ́ àwa méjèèjì. Ẹ
Èmi àti ẹnì kankan náà.
ìwà kankan náà lájọ ní.
Èmi àti ẹ. So níbi tá a dé yìí, ó dà pé kálukú a máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Torí lágbà tí mo ti ń bá ọ rìn, ó yẹ kó o ti fàyè mi ṣàpẹẹrẹ. Kó o mọ̀ bí èèyàn ṣe máa ń wùwà. Ṣùgbọ́n títí ẹ kọ́, níbi tá a dé yìí, èmi àti ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ la máa lọ sógbọ́.
Orí aya ní sùúrù pẹ̀lẹ́, má bínú. À nítorí máa ń tètè bínú jù. Ṣé èèyàn tó bá lẹ́mìí Ọlọ́run máa ń bínú tó ṣe máa ń fẹ́ máa ń sáré ń bínú? Óyá óyá dúró. Ẹ̀ ṣó rí ọkọ mi ló ń sọ fún mi pé ká lọ bá bàbá yẹn. Ẹ ọkọ mi ní ká lọ bá wọn.
Ká lọ bá wọn.
Ká lọ bá wọn.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ já lọ.
Ẹ ká lọ bá wọn.
Bàbá.
Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ kúṣẹ́ o.
Mi ò rí yín rí o, mi ò rojú rí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, à ń kọjá lọ ni. Bá ṣe wá ń kọjá lọ yẹn, àwa ní pé sọkùnrin sọkùnrin pé káwa bá yín sọ̀rọ̀ kankan.
Ẹ mò ń gbọ́.
Ẹ Gbénró, ìwọ sọ fún wọn nǹkan tá a sọ pé a fẹ́ sọ fún wọn yẹn, ìwọ sọ fún wọn.
Èwo ni a? Ta ni a? Ìgbà wo lèmi àti ẹ ṣèpàdé tí mo sọ pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀? À ń kọjá lọ kọ́ ló sọ pé ká dúró, wípé kí n wò bí ọmọ wọn ṣe ń ká sọ fún wọn pé ó fẹ́ wá bí wọn, wípé kí ló tọ́ ọmọ wọn fi ń ká sọ fún wọn ní ìpè ó sọ pé a, àwọn wo ni a?
Ẹ ṣé wà ẹ̀kọ́ àìkú àpá
Ẹ ń wò tí arábìnrin ìyàwó mi ni. Kí ló dé?
Ìyàwó yín.
Kí ló wà ń bẹ̀? Mo nífẹ̀ẹ́ ìyàwó mi ni, mi ò dẹ̀ fẹ́ fún wàhálà kankan. Mo nífẹ̀ẹ́.
Sọjí, ọkọ mi,
Sweetie, mò ń bọ̀.
jọ̀ọ́ sáré wá bá mi ra nǹkan wá, má bọ̀ má bọ̀.
Mo ń bọ̀. Ṣe ti rí ìyàwó mi fẹ́ rán mi iṣẹ́. Ẹ jọ̀ọ́ ẹ wá máa lọ. Ó yẹ kí n ti fọṣọ ẹ̀tọ́ yẹn ilẹ̀ tó ń rò mí lẹ́jọ́ báyìí. Mo fẹ́ bá wọn ra nǹkan ni. Ó ti yẹ kí n tètè ṣe nǹkan tí mo fẹ́.
Àpòdà ní bàbá yìí o. Bàbá yìí pòdà o. Ó rí bó ṣe ń ṣe bí dídì yìí.
Ó gbọ́ ni, ó pè ní ìsinmi pé Cindy, Cindy.
Rárá, kò sọ pé Cindy jọ̀rọ̀, ó sọ pé
Sweetie. Bó ṣe jókòó, ó jókòó bí, ó ní o Cindy, mò ń bọ̀ o.
Swídì Swídì náà máa ń pè pé èèyàn tí mo nífẹ̀ẹ́ tó mo nífẹ̀ẹ́ tọkàntọkàn Swídì. Kò ní kí ló máa ń ṣe, kò sọ pé Cindy, ó ní Swídì.
Cindy, láì ṣe pé ìlétí.
Gbénró, èwo ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rẹ́ ẹlòmíràn? Fi tiẹ̀ ṣe tiẹ̀, kí ló dé gan-an? Àbí wo ló burú ní kí ọkọ kókó ràn ìyàwó ẹ̀ lọ, ṣe bí ìyàwó ẹ̀ ni? Ewo ń tiẹ̀ nítorí jẹ́ pé ó tún ti bẹ̀rẹ̀ gbé kó máa ṣe tóṣòtò káàkiri, kí ló dé gan-an? Fi wọ́n lẹ̀. Áwù!
Ẹ̀gbọ́n mi ó jù bá lọ fà. Ó mọ̀ jù bá lọ.
Ọmọ tí jẹ́ ìyàwó ní tá à ń pè ìyàwó rẹ̀, ọmọ kékeré ni. Ọmọ kékeré tó yẹ pé mo lè mọ̀ gbá lórí báyìí, mo lè mọ̀ gbá lórí mọ̀ ni.
Ìwọ ló bí.
Àmọ́ tẹ́ bá ní kí n dá lé, mi ti dá lé o.
Ìdálé. Ìdálé. Fi tiẹ̀ ṣe tiẹ̀ kó kọjú mọ́ nǹkan ti tiẹ̀ fi wọ́n lẹ̀.
Ẹn kí lọmọkùnrin tún ṣe nulẹ̀ báyìí? Ó tún máa dá mi dúró. Sọjí! Sọjí!
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ah, kí ló dé? Kí ló ń ṣe nulẹ̀ kí múra ogan ló ń mú gan?
Ẹ mo ń bọ̀.
Dá mi ló ń jàre. Ah,
Ẹ má bínú, mo ń kọ́kọ́rọ́ náà ni mo ń
kọ́kọ́rọ́ wo ló ń mú? Máa fà bí ìgbín, á máa ṣe ràdàràdà bí iṣẹ́ inú òjò. Kí ló ṣẹlẹ̀? Kí ló kó sí?
mo ti ṣetán.
Ṣé bó ṣe ń tẹ̀lé mi lélẹ̀?
Bẹ́ẹ̀ ni, òun náà ni ó dáa jù nínú àwọn aṣọ mi.
Ọlọ́run wẹ́ wo problem ti ẹ nìyẹn. Ẹ̀hẹ́n, ó yá, jẹ́ ká máa lọ. Ẹ wá gọ̀. Ẹ tó bá gọ̀ ni, ṣé èmi ni kí n máa gbé báàgì fúnra mi? Ah, wọ́n kàn máa kọ́ ẹ bí ọmọdé. Ẹ ṣé èmi náà ni kí n tún gbélé? Anyways, ṣá lè máa lọ báyìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
And tá bá débẹ̀ o jókòó tì mí o.
Ẹ kì í ṣègbẹ̀yìn wá jókòó sí.
Níbo òjókòrò ni wàá lọ jókòó sẹ́yìn, iye VIP lèmi máa wà. Jẹ́ ká lọ, ṣá lè máa lọ. Mi lè pẹ́ o.
A ti ń lọ náà ni, bẹ́ẹ̀ ni.
Má gbàgbé o.
Rárá, ó ti yé mi, ní tẹ́ bá fẹ́ náà máa bá.
Sójú mi tọ̀ mí ni. Báwo lèèyàn ṣe ń yán dídìrín báyìí? Ní báwo lèèyàn ṣe ń yán? Ilé wọn máa ti ọ̀ ilé ti dé.
Kí ló dé? Kí ló dé tọ́rọ̀ Sọjí dẹ̀wẹ́ ká yín lára tó tó báyìí?
Àǹtí, mi ò mà ní gbà, mi ò ní gbà. Mo ti kọ́kọ́ rò pé ọjọ́ tí mo kọ́kọ́ rí wọn pé bóyá wọn kàn ń ṣeré ni. Eléyìí tí mo tún wá rí lè ní, mo mọ̀ pé òótọ́ ni.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Mi ò ní gbà.
Ṣebí Sọjí dẹ̀wẹ́ ni bó ti ń ṣe nìyẹn.
Kí lẹ sọ sí? Kí lẹ pè é sí?
Sọjí dẹ̀wẹ́. Ẹ̀yin ò mọ̀ pé orúkọ wọn nù. Níta ń pè wọ́n nù.
Sọjí dẹ̀wẹ̀ lórúkọ ẹ̀. Gbèrò Gbèrò, ṣé kò wá sí ilé ni? Ṣé kò gbọ́ pé mò ń pè? Gbèrò, kí ló wà? Kí ló máa ń ṣe ẹ̀? O tiẹ̀ ní o tiẹ̀ sọ pé kó wá béèrè mi. Ṣé bọ́ọ̀rẹ́ méjì ṣe máa ń ṣe nìyẹn ni? Ṣé bọ́ọ̀rẹ́ méjì ṣe máa ń ṣe nìyẹn ni? Ẹ ìdọ̀tí tó wà lórí irun ẹ. Jẹ́ kí n báyìí lọ.
Nílẹ̀ ẹgbẹ́ búburú ọmọ bá wà rere jẹ́.
Ẹ ǹjẹ́ bó ní kí ni ẹgbẹ́ búburú ṣe wo papọ̀ mọ́ nǹkan tá à ń sọ báyìí? Ṣé èmi wá ní ẹgbẹ́ búburú báyìí?
Èmi kọ́ mo sọ ọ̀rọ̀ inú Bíbélì ni mo kà fún ọ.
Ọ̀rọ̀ Bíbélì, ọ̀rọ̀ wo ìyẹn kọ́ ló mi tiẹ̀ bá wá báyìí sórí òjò ọ̀rọ̀ nu Bíbélì àbí kò sọ̀rọ̀ nu Bíbélì. Jẹ́ ká kọ́kọ́ tiẹ̀ gbé yẹn ti ká gbé yẹn ti sàpá kan báyìí lọ. Ṣé o mọ ọ̀rọ̀ ọkọ àtìyàwó tí a rí lọ́jọ́ yẹn, òun mo wá báyìí sọ.
Ọkọ àtìyàwó èmi àbí ọkọ àtìyàwó wo la rí?
Ní irú máa ń tètè ń gbàgbé nǹkan owó. Ṣé o mọ ọkọ tá a rí lọ́jọ́ tá àmì àti ẹ̀ ń bọ̀ tá a lá láti ọ̀nà òdìkejì yẹn tó ń fọ́ aṣọ báyìí, tí àwọn èèyàn wá ń kó aṣọ jáde báyìí, ọmọ kékeré kan báyìí tó ń obìnrin tó wá káṣọ jáde báyìí tó wá ń fọ̀ tó wá ń kó fún tó kó tó jẹ́ ń fọ gbogbo ẹ̀.
Ẹ̀gbọ́n mi ti ní mo ti mọ ẹni tó ń sọ, ẹ̀gbọ́n mi ti ní kí n má dá sí nǹkan tó jọ mọ́ bá mọ́.
Ní irú wà á dá sí i. Sórí mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Arábìnrin yẹn lóògùn fún mi, wàláì, ó lóògùn fún mi, wọ́n sọ fún mi ni wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún mi báyìí.
Ó lóògùn fún.
Ó lóògùn fọkọ yẹn ni, wọ́n lòun kọ́ níyàwó ẹ̀, wọ́n lòun gangan kọ́ níyàwó ẹ̀, wípé ìyàwó ẹ̀ gangan gangan wà níbòmí, pé kò kì í ṣe ìyàwó ẹ̀ gangan ni ẹni tó ń káṣọ̀ fún yẹn.
Ọmọbìnrin kékeré léńjẹ léńjẹ kì í ṣe ìyàwó rẹ̀.
Oògùn ló lò fún, oògùn báyìí ló lò fún táwọn méjì tó fi ń ṣe.
Sórí ẹ̀gbọ́n mi ti ní kí n má dá sí o, àmọ́ tí mo gbọ́ yìí já lọ sọ fún bùrà Débọ̀, já lọ sọ fún wọn, já lọ sọ fún wọn.
Orí ẹ̀ pé èmi ti sọ pé èmi ò ní gbà. Àdá sí ẹ̀ kò tí mò ń sọ nìyẹn, jẹ́ ká lọ.
Olúwa, jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Ìlú Èkó tá a wà yìí, yára àánú gbà. Má má jà gbàgbé iṣẹ́ rẹ̀. Má jẹ́ kí àwọn oríṣiríṣi ohun mèremère tí ń bẹ nílùú yìí má jẹ́ kó kó ọkàn wa kúrò níbi iṣẹ́ rẹ̀ o.
Bọ̀dá Débọ̀, Bọ̀dá Gbádébọ̀, Bọ̀dá Gbádébọ̀, Bọ̀dá Gbádébọ̀.
Ṣàánú wa. Jésù Olúwa wa, kí ló dé? Ẹ ṣáà rí pé mò ń gbàdúrà lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ ni kí mò ń gbàdúrà lọ́wọ́?
Ẹ̀gbọ́n mi, èmi kọ́ ayélujára ló ń pariwo yín, ó ló ń pariwo, ó sọ pé òun fẹ́ rí yín, òun fẹ́ rí yín.
Bọ̀dá Gbádébọ̀, ẹ wò, ẹ má bínú, ẹ má bínú, ẹ wò, ọ̀rọ̀ kan ló ń gbó mi lọ́kàn mi, mo wá ní kí n sáré wá bá yín nìkan lẹ́ lè bá mi yanjú ẹ̀.
Ó yá, mò ń gbọ́.
Yóò dáa fún yín. Ṣé ẹ rí àgbàlagbà kan báyìí, ó wà nínú àdúgbò wa ń bẹ̀ yẹn. Ṣé ẹ rí àgbàlagbà tí mò ń sọ yìí? Ó ti wà nínú ìdè àjèjì obìnrin. Ṣé ẹ rí àjèjì obìnrin tí mo dẹ̀ ń sọ yìí? Ọmọ kékeré báyìí ni o, kò dàgbà o, ọmọ kékeré báyìí ni. Tẹ bá rí bó ṣe ń lo bàbá yìí bíi lómi ògì, bàbá yìí ló máa faṣọ gbé ló ti rí bàbá yìí rí, bàbá yìí ló máa faṣọ, bàbá yìí ló máa pọnmi, bàbá yìí ló tún máa gbé báàgì tó wá ń jáde lọ. Àánú ẹ̀ wá ń ṣe mí, àánú ẹ̀ wá ń ṣe mí, mo wá sọ pé yẹ jọ kí wọ́n bá yín kárùn lọ́wọ́. Mo ṣe wá bá gbé ló pé kó jẹ́ kájọ wá bá yín.
Èmi kọ́, èmi kọ́ jàre, èmi kọ́, òun kọ́ ló sọ, ìwọ kọ́ ló sọ pé o fẹ́ràn lọ́wọ́ ni.
Ṣé n tó sì ń sọ só sì dá ọ lójú?
Ó dá mi lójú, ó dá mi lójú burúkú burúkú bàjẹ́ bàjẹ́. Ṣé rí, mo ti mọ ilé ìyàwó tí bàbá ẹ̀ kọ́kọ́ fẹ́, ìyàwó tó fẹ́ níṣu lọ́kà ni mò ń sọ yìí o. Ṣé rí ìyàwó tí mo sọ pé wà lọ́dọ̀ ẹ̀ tó ń lò bí lómi yẹn, ìyẹn ò kì í ṣe ìyàwó ẹ̀ tó tọ́, ìyàwó ẹ̀ gángan mo ti mọ ilé ẹ̀ báyìí, mo lè mú un débẹ̀.
Tó bá ṣe díẹ̀, á lọ bẹ̀. Tó bá ṣe díẹ̀, á lọ bẹ̀.
Ìdá fún yín, ìdá fún yín.
Kí mo dán sí? Ẹ̀gbọ́n mi, kílẹ̀ ń gbìyànjú àtúnṣe o. Ẹ̀yin kọ́ lè sọ fún mi pé káwọn mọ̀ dá sí nǹkan tí ó kàn wá mọ́. Ètò ẹ̀ṣẹ̀ ìsìn kí náà pé òun. Èyí ṣe pé ẹ dá sí nǹkan tí ó kàn yín.
Gbìyànjú ntẹ́mi ń gbìyànjú àti sọ ni pé ká máa ṣọ́ra àti máa yọjú hàn sí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ká máa ṣọ́ra.
Àmọ́ ìmíì wà tó jẹ́ pé Ọlọ́run á tọ́yàn sọ́nà láti ṣe nǹkan kan pa ẹ̀.
Èmi kọ́ ni mo kọ́kọ́ sọ fún yín nípa rẹ̀ tẹ́ ní kí n mọ̀ dá sí, kí n mọ̀ dá sí.
Ẹ àní mo sọ bẹ́ẹ̀, àmọ́ nígbà tó ti gbá láyé kalẹ̀ ní ìsìn.
Ṣé ìgbèrò ló ń ṣe ẹ̀? Ṣé o fẹ́ sọ pé àánú wọn ò ṣe ẹ́ nì? Ṣáàánú wọn ṣé inú tí ẹ̀ ń dùn bí bàbá yìí ṣe ń ṣe kínní? Ẹ yín náà dùn ní wo, jẹ́ ká tẹnu wọlé, jẹ́ ká tẹnu wọlé wo. Mo ti sọ fúnra mi pé mi ò ní gbà wo, mi ò ní gbà o. Àfi tá a bá rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, mi ò ní gbà ni.
Dúró, ò ṣáà ní fẹ̀mí ara ẹ̀ di. Ètò ńlágùn káàkiri ṣé nínú lọ́sàn-án gan ló ń bó òwò àgùn báyìí?
Mo lágùn, mo lágùn lóòótọ́, àwọn pé yàrá yín náà máa múru, yàrá yín ló múru, àmọ́ mi ò ní gbà.
Ó ṣe àpé ò ní gbà, ó sì ń ranjú.
Ah, bó ṣe wù ú nìyẹn, bó ṣe wù Sọjí láti ṣayé ara ẹ̀ ló ṣe ṣayé ara ẹ̀. Ṣe mọ̀ pé kálukú lórí oore ọ̀fẹ́ láti yan tó bá wù ú, tó wù ú ló yàn, tó wù ú ló yàn, bó ṣe fẹ́ ṣayé ara ẹ̀ nìyẹn.
Bíi tí báwo ìyàwó, bíi tí báwo.
Ah, ọ̀rọ̀ má pọ̀ nínú ìwé kọ́bọ̀, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ṣùgbọ́n ṣe rí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé wa, èmi ni ìyàwó àkọ́kọ́ tí Sọjí kọ́kọ́ fẹ́. Ọmọ kékeré báyìí la wà ńgbà tèmi àti ẹ̀ fẹ́ra wa. Kì í sì ṣe pé bóyá a fẹ́ra wa nífẹ̀ẹ́ pé mo kàn rí ọmọ orí ọ àbí bóyá mo rí ọ lórí ìkọ́. Ó fẹ́ mi ní ṣùlọ́kà bí èèyàn ṣe fẹ́yàwó ló ṣe fẹ́ mi. A sì fẹ́ra wa tọ́nu Ọlọ́run ká wa méjèèjì, àbímọ ọkùnrin, àbímọ obìnrin, kódà àti láwọn ọmọ tó ti wọlé ìwé gíga. Ọlọ́run sì kẹ́ wa, àkọ́lé, ara mọ́tò, gbogbo nǹkan rere téèyàn ń gbélé ayé ṣe pátá lèmi àtọkọ mi ti ṣe. Ìgbà tó wá di pé a bẹ̀rẹ̀ sí ní fọkànbalẹ̀, bó ṣe di pọ́kọ́ mi yọwọ́ nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní rìnrìn àrè, ló di kó máa rìn lóru bí ọ̀rọ̀, ló di pé kó máa lọ fámíà kó má wálé mọ́. Ọkọ mi wá yan ìwà àgbèrè, ó yàn láàyò, ló bẹ̀rẹ̀ sí ní tẹ̀lóbìnrin oríṣiríṣi kiri. Bí Sọjí ṣe ń gbé dúdú, bẹ́ẹ̀ ní ń gbé funfun, bẹ́ẹ̀ ní ń gbá yìnrìn, bí ṣe ń gbọ́mọdé ní ń gbàgbàlagbà. Kódà opó gan òkú òun tá à ń sọ yìí, ó sọ̀rọ̀ ẹ̀dọ́kọ. Tí n bá wá sọ̀rọ̀, àlùpàmọ́kù ni. Sọjí ó lù mí bíi bàrà ni. Mo sì kúkú ń forí tì, mo faradà, mo gbà fọ́lọ́run. Níbi títí wá ń rìn gbèrègbèrè, tí ń rìn káàkiri, tí ń ṣàgbèrè ẹ̀ kiri, bó ṣe pàdé ọmọbìnrin kan nìyẹn. Wọ́n ń pe ọmọbìnrin yẹn ní Yétúndé. Ọmọ ọ̀hún ò mọ̀ ju léńje léńje báyìí lọ. Bó ṣe di wípé ọkọ mi ò fẹ́ rí mímí látàn mọ́ nìyẹn. Ló bá dijọ́ kan, ló bá ló yá kí n kúrò nínú ilé fóun, ló bá lé mi jáde. Ó ní kí tiẹ̀ tún wá ṣèmi nìkan lòun ò fẹ́ rí, pé òun ò tún fẹ́ ra àwọn ọmọ. Àtèmi àtọmọ lọkọ mi lé jáde kúrò nínú ilé tèmi àtọkọ mi tá a jọ jìṣẹ́ jìyà tá a jọ kọ́. Ọkọ mi lé mi jáde nínú ilé, ó wá gbé Yétúndé wọnú ilé. Mi ì sọ̀rọ̀, mo sì gbà fọ́lọ́run. Kò pẹ́ kò jìnnà ni mo dédé gbọ́ pé Yétúndé ti gbé létà. Ilé tèmi àtọkọ mi jọ kọ́, Yétúndé gbé ilé, ó ta lé. Gbogbo mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú ọgbà wa ni Yétúndé tà. Ó tán. Bí Yétúndé ṣe sọkọ mi di gbẹ̀wù dání lójú pé kọ́kọ mi máa fọṣọ, kó máa bá Yétúndé gbálẹ̀. Gbogbo ohun tí ò yẹ kọkùnrin ó ṣe pátá. Gbogbo ẹ̀ lọkọ mi bẹ̀rẹ̀ sí ní bá Yétúndé. Mi ò mọ babaláwo ọ̀hún tó bá Yétúndé ṣe oògùn tó lò fún Sọjí ọkọ mi, torí pé mo mọ̀ wípé kì í ṣe ojú lásán. Ọkọ mi ṣe dẹrú nù.
Mi ò ní gbà. Mi ò ní gbà rárá o. Mi ò ní gbà.
Ṣé kí n rí ni?
Ah.
Mẹ́ni kí n farabalẹ̀, mi ò ní gbà ní.
Ẹ ayé lọjà, ayé lọjà, farabalẹ̀.
Nǹkan mi lára ni.
Ẹ farabalẹ̀, ah, fẹ̀dọ̀ lórí òróró, ó sì mí làlà kókó fẹ̀fẹ̀. Ah, ọ̀rọ̀ yìí ti kó lójú lásán, bó ṣe wíwú ẹ̀ kó ti fojú kíní wò. Ah, ọ̀rọ̀ yìí ti nílò àdúrà. Àyín.
Ẹ àmọ́ ìyá wa, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí, ṣé ẹ fẹ́ sọ wípé ẹ ti dáríjì ọkọ yín dénúdénú ni o?
Tí mi ò bá dáríjì, kí ni mo fẹ́ ṣe? Bàbá dáríjì wọn torí pé wọn ò mọ ohun tó ń ṣe. Èmi mọ̀ pé kì í ṣe ọkọ mi ló ń ṣe gbogbo ohun tó ń ṣe. Mo mọ̀ pé agbára kan ló dì nígbèkùn tó fi ń ṣe gbogbo ohun tó ń ṣe. Kì í ṣe Sọjí, kì í ṣèfẹ́ inú ẹ̀. Mo ti dáríjì, àbí ṣùgbọ́n kí mo wá fẹ́ ṣe?
Nǹkan tẹ́ lè ṣe wà o. Nǹkan tẹ́ lè ṣe wà. Ṣé ní bọ́kọ yín á ṣe bọ́ lọ́wọ́ ìgbèkùn, ọwọ́ yín ló wà. Àṣẹ tí ó fi bọ́ lọ́wọ́ ìgbèkùn, ẹnu yín ló wà. Àwa báyìí ní nǹkan tá a lè ṣe níwọ̀n. Àmọ́ bí ó ṣe bọ́, ọwọ́ yín ló wà.
Kí wá ni mo fẹ́ ṣe?
Ṣẹ́ni tábìlì mi sọ òótọ́ ni. Inú mi tiẹ̀ dùn pé ẹni ẹ̀ bá wọn jà. Torí ká ní pé bá ń bá wọn jà ni. Ẹ wo ìyàmọ́ yẹn àti ogun yẹn yóò mọ̀ lé ní. Ogun yẹn ó mọ̀ ranjú bíjù tí wọ́n kó nu náà ni. Àwọn bẹ́ẹ̀ sílẹ̀ ti dá éjì wọ́n ń sìn àkódà, inú mi dùn, inú èṣù ti bàjẹ́ báwọn. Àmọ́ ṣe wá rí ẹnu yín lóòótọ́ ni agbára tẹ́fì jẹ́ kó bọ́nú àmọ́ òkú tó wà ní. Àmọ́ wá ní iṣẹ́ kan tá a gbé fún yín tẹ́ bẹ́ẹ̀ ṣe gẹ́gẹ́ bí ìyàwó wọn tẹ́ bá lè ṣe.
Iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin, gbogbo ohun tẹ́ ẹ bá ní í ṣe ni màá ṣe. Mo ṣe tán màá ṣe. Ẹ ṣùgbọ́n ẹ dákun, ará abo lẹ́yìn, níbo lẹ ti wá torí ìrí ojú yìí rí?
Ará abúlé Alájogun ni wá. Ẹ bẹ́ẹ̀ ni, abúlé la ti wá. A kàn ní ká wá wá sílùú Èkó ká wá ṣe àwọn iṣẹ́ ìránṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ lórí sẹ́mọ lẹ́yìn? Torí rẹ̀ mọ́ ń di kìnìún báyìí.
Tí máa ń di kìnìún. Ìlú ta ti wá lágbára ti wá gan o. Ìlú ta ti wá
Wọ́n máa ń ṣiṣẹ́ ìyanu ní àwọn méjèèjì. Wọ́n máa ń ṣiṣẹ́ ìyanu ẹ̀wọ̀.
Oníṣẹ́ ìyanu ni
Iṣẹ́ ìyanu wà á.
Ojú wa ti rí ségi.
Ọlọ́run ó lóyún fún mi. Ẹ wò ó, Ọlọ́run ó fún mi ṣe. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ ṣe iṣẹ́ ìyanu níbi tẹ́ ẹ ti wá òun. Ọlọ́run ó lóyún láti ṣiṣẹ́ ìyanu níbí náà láti bá ń dọ́kọ̀ mi padà.
Ará iwájú ẹgbẹ́, èrò ẹ̀yìn ẹgbàá o. Sọjí ọmọ àjíhùn. Ìgbín mi tẹnu mọ́gi rẹ o, òun sì gùn já ni. Mo rìn rìn rìn, mo ṣàwo wọn nílé alára. Mo rìn rìn rìn, èmi ṣàwo wọn nílé ajérò. Ọwọ́ mi bà ọ́ ná. Látòní lọ, mo ti kọ́kọ́rọ́ ayé rẹ pa. Sọjí, o ò tún sọjí mọ́ o. Iyè rẹ ti ra láti òní lọ. Iyè rẹ ra, ó ra. Ohun tí n bá ti wí, òun ni kò ṣe. Torí n bá bá wí fọ́gbọ́ lọ gbọ́gbọ́. N tá a bá wí fọ́gbà lọ gbàgbà. Àwọn ará wájú sì ti gbà. Èrò ẹ̀yìn gan ti tẹ́wọ́ gbà. Fún àbàwọ́n èṣù.
Àlá ni, àlá ni, ó ti rẹ̀ mí sísun. Bùrọ̀dé, wọ́n ti jáde, wọ́n ti jáde, wọ́n ti ara mi lọ. Nígbà pé èèyàn mọ rìn lọ́sàn-án náà ni bó ni ò ṣe ní rẹ̀yìn. Kankan lọ́nà fi hàn mí sí ọ. Àlá ni.
Please subscribe.
Ẹ ká sọ o. Ẹ ká sọ o.
Mi ò rojú ìrí o, mi ò rojú.
Ẹ wò, ọjọ́ tí ẹ̀ ń faṣọ ń bí àwa méjèèjì la wá.
Òótọ́ ni, òótọ́ ni.
Mo tó rántí, mo rántí.
Ṣé ẹ tẹ́ wàá bínú ẹ ṣe rí ṣèbẹ́yìn ló ń pè ní Sọjí Dẹ̀wẹ̀.
Ẹ Sọjí ló kọ mi ní gangan, àmọ́ àwọn èèyàn náà ló kàn ń pè mí Dẹ̀wẹ́ o.
Orúkọ yín ò wá ròyìn.
Bíi ti bò.
Orúkọ yín ò ròyìn torí ẹ̀ Sọjí. Ṣé ráwọn tó gbìmọ̀ pọ̀ tó sọ yín Dẹ̀wẹ́ o, wọ́n mọ nǹkan tó ń sọ, wọ́n mọ̀ ó dẹ.
Ṣé abáyàwó yín lé?
Wọ́n sí ilé, wọ́n sí ilé, wọ́n lọ sọ́jà. Kódà gan, èmi ló yẹ ń lọjà wọn o, èmi ló yẹ ń lọ, àmọ́ torí pé àwọn ń jáde, wọ́n wá ní pé kí n má ṣe yọnu, pé kí n jẹ́ káwọn gba ọjà lọ, táwọn bá kúrò níbi táwọn wà.
Ẹ máa ń lọ sọ́jà.
Mo ń lọjà dáadáa. Kódà gan, bó bá jẹ́ pé ìjọ tẹ́ ẹ wá òun, mo ra ta ṣèmi à ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n sáré pè mí, ata mo lọ rà.
Àjẹ́ pé ẹ̀ ń ṣe nǹkan nílé lọ́wọ́ báyìí ní o bẹ́ẹ̀ ṣe lọ sọ́jà yìí.
Mo ń fọbọ́ ni, mo ń fọbọ́ lọ́wọ́ ni.
Fabọ́.
Bẹ́ẹ̀ ni, mò ń fọbọ́ lọ́wọ́ ni. Àwọn mọ̀ mi, àwọn aláta ládùúgbò wọ́n mọ̀ mi dáadáa, èmi mo máa ń ṣe. Kódà ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú rọ̀jú. Mo ti ẹnu mi bọ ibú ẹ̀jẹ̀ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ Dẹ̀wẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Ṣé ǹjẹ́ ẹ mọ̀ pé obìnrin tẹ́ ẹ dúró tì pé inú ìdè ló fi yín sí? Ǹjẹ́ ẹ mọ̀ pé inú ìdè lẹ wà sá? Àbẹ́ ẹ mọ̀ pé ẹ wà ní ìdè báyìí?
Ṣé Yétúndé? Obìnrin alálùbáríkà, obìnrin téèyàn fi ń tọrọ fóbìnrin. Ẹ wò ó, tí n bá ń wálé ayé nígbàgbà, Yétúndé nífẹ̀ẹ́, Yétúndé nífẹ̀ẹ́, ọmọ lọ, ó tọ́jú mi jù, ó tọ́jú mi jù.
Ǹjẹ́ ẹ mọ̀ pé inú ìdè àjèjì obìnrin lẹ wà?
Ṣé Yétúndé ó ń pọ̀ tọ́jú ọkùnrin ṣe? Yétúndé ń tọ́jú mi. Yétúndé ń tọ́ obìnrin téèyàn fi ń bẹ lọ́n ni, téèyàn fi ń bẹ lọ́n fọ́lọ́n pé kọ́lọ́n yọ̀ǹda obìnrin bẹ́ẹ̀. Ẹ wò ó, èèyàn ni Yétúndé, èèyàn rèé.
Kíní ti ń dàrú mọ́ mi lójú, ẹ má jẹ́ kó dàrú mọ́ mi lójú. Ọ̀tọ̀ nìkan tá a ní àwa ṣe bí ọ̀tọ̀ dà, ẹ kò ń dá gbogbo ẹ̀rù. Ẹ ju ìyàwó yín àkọ́kọ́ ńkọ́, ìyàwó yín tó bímọ fún yín àtàwọn ọmọ yín àwọn ńkọ́?
Ẹ wò, ẹ ní pàdé irú ẹ̀, àṣìfẹ́ gbáà ni. Ṣe rí àtòun àtàwọn ọmọ ẹ̀ ṣe ni wọ́n dọ́gba, ìwà wọn dọ́gba báyìí bí ọmọ rẹ̀ sì ni. Bẹ́ẹ̀ ni, ẹ wo ìbẹ́ lọ́nkẹ́ pàdé irú obìnrin bẹ́ẹ̀. Obìnrin burúkú ni. Ẹ fi tiẹ̀ yẹn lẹ̀.
Kí ló dé, kí ló dé, kí ló dé tó fi jẹ́ wípé ẹ fi mú létí èṣù báyìí? Ṣe rí n tẹ́ ẹ sọ yìí, èṣù ló fẹ́ kẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀. Èṣù ló jẹ́ kẹ́ ẹ gbàgbọ́ pé ìyàwó yín tẹ́ fẹ́ níṣu lọ́kà pé kì í ṣe ìyàwó gidi. Èṣù ló gbé èrò yẹn sí yín lọ́kàn láti jẹ́ kí orí yín kó kọjú síbi tí ó yẹ kó kọjú sí. Èṣù ni. Tí agbára èṣù bá já ojú yín á là. Ẹ kí ló wá dé tẹ́ fi wá dúró tó ọmọbìnrin tẹ́ dúró tì í tó ń lò ìbí ẹrú yìí? Èṣù ni. Ẹ sọ díẹ̀ dórúkọ ọ̀rọ̀ yìí.
Iṣẹ́ rí sà, èmi náà ń rò bẹ́ẹ̀.
Kí lẹ rò bẹ́ẹ̀, wo lẹ rò bẹ́ẹ̀?
Mo ń rò wípé bí Yétúndé ṣe ń lò mí, ó ń lò mí lú ẹrú, ó ń lò mí lú ẹrú. Kódà ṣe rí, mo ti digbá àwẹ̀wọ́ lọ́wọ́ Yétúndé, àti gbá àti fe ló fi ń gún mi nímú. Àmọ́ ṣe mọ̀, ìsọnù ẹ̀kú ni, àdèmọ́ra ni. Ẹ wo.
Ojú yín á wá là. Ṣe rí ihun tó ṣe kókó ni kí eyín sọ. Tí iye bá ti sọ báyìí, ojú ni ó là. Ẹ bọ́ ń bi eléyìí. Obìnrin kọ́ nìyí o. Ayin! Ọ̀wù. Káì.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, mo dúró lórí májẹ̀mú ìsopọ̀ tó wà láàrin èmi àtọkọ mi. Nígbà tá a dúró níwájú pẹpẹ tá a sọ pé a ó jọ máa gbé papọ̀ títí tí ikú yóò fi yà wá. Májẹ̀mú yìí ni mo lò lónìí láti gba ọkọ mi padà lọ́wọ́ obìnrin àjèjì tó mú ayé ẹ̀ nígbèkùn. Lórúkọ Jésù lónìí mo gba ọkọ mi padà. Mo dúró lórí májẹ̀mú ìsopọ̀ wa. Mo gba ọkọ mi padà. Ọkọ mi ni, èmi ló fẹ́. A sì jọ ní májẹ̀mú láàrin ara wa. Májẹ̀mú yìí ni mo lò láti gbà lọ́wọ́ obìnrin àjèjì. Lórúkọ Jésù mo gba ọkọ mi padà. Torí pé a kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé a ó gba òǹdè kúrò lọ́wọ́ alágbára, a ó sì gba àwọn alágbára kúrò lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù. Lórúkọ Jésù Kristi, mo gba ọkọ mi padà. Mo dá ọkọ mi gbà lọ́wọ́ obìnrin àjèjì. Lórúkọ Jésù lónìí, mo dá ìjà sílẹ̀ láàrin Yétúndé àti Sọjí ọkọ mi. Mo fi agbára ọ̀rọ̀, mo fi pín yín níyà, mo fi agbára ọ̀rọ̀, mo fi sún yín lọ́tọ̀ọ̀tọ̀. Lórúkọ Jésù, ọkọ mi Sọjí o, ó yá padà Lórúkọ Jésù, Sọjí padà sílẹ̀. Lórúkọ Jésù, Sọjí padà sílẹ̀, padà sílẹ̀, padà sílẹ̀. Mo já ọgbà, mo já ọgbà lọ́wọ́ obìnrin àjèjì. Mo já ọgbà lọ́wọ́ agbára tó di ayé rẹ nígbèkùn, lọ́wọ́ agbára tó sọ ayé rẹ di ìkógun. Lórúkọ Jésù, a kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ní orí òkè yìí la ó fi gbogbo ìbòjú jóná àti gbogbo àwọn èyí tó bo orílẹ̀-èdè. Lórúkọ Jésù, gbogbo ìbòjú òkùnkùn èyí tá a fi bo sojú lójú tí òjò ríran rẹ́mi ìyàwó tí ò fi rọ́mọ, lórúkọ Jésù lónìí, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́, ó yá máa jó gbogbo ìbòjú òkùnkùn, gbogbo ìbòjú òkùnkùn, gbogbo ìbòjú obìnrin àjòjì lójú ọkọ mi, lórí ayé ọkọ mi. Ó yá lónìí, mo fi jóná ní orúkọ Jésù, mo fi jóná lónìí lórúkọ Jésù.
Orúkọ Jésù la gbàdúrà.
Àmín.
Ẹ ṣàmì tó rinlẹ̀. Ẹ má jẹ́ kámi yẹn tutù.
Àmín.
Ẹ tún ṣe àmì tó gbóná.
Àmín Jésù.
A máa gbàdúrà ẹ̀mí mímọ́ sí ojú dẹ̀wẹ̀ ẹ̀yìn bọ̀dá dẹ̀wẹ̀ hùn kí ó lè rí nǹkan tí èṣù fẹ́ fàyè ẹ̀ ṣe.
Ẹ̀mí mímọ́. Yé o.
Ẹ mọ́ sí lójú yàdúrà.
Lórúkọ Jésù, ojú Sọjí dẹ̀wẹ́, Olúwa jẹ́ kí ojú rẹ̀ ṣí.
Olúwa ṣí lójú, jẹ́ kí iye rẹ̀ kó sọ. Ojú sọ́jí dẹ̀wẹ̀ kí iye ẹ̀ ṣí.
Olúwa jẹ́ kí iyè rẹ̀ ṣí lórúkọ Jésù.
Olúwa já kó nínú ìgbèkùn. Olúwa já kó nínú ìgbèkùn.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ wò Bọ̀dá Gbádébọ̀, ẹ gbé omi, ẹ wò, ẹ dákun, ẹ má bínú pé mò ń dá àdúrà mọ́ yín lẹ́nu. Ẹ mo ti wá ago báyìí, ó ti tó wákàtí mẹ́rin, ó ti ń tó wákàtí gbọ̀ngàn tí ń kọjá báyìí tá a ti ń gbàdúrà. Ẹ mo wá wò pé ṣé àdúrà wa ò tí tó gbà ní? Ó yẹ ká àdúrà wa ti gbà.
Ẹ mọ̀ wọ̀rẹ́ mi. Èmi ṣe bí wọ́n ló ń pariwo, ìní gbà, ìní gbà. Ṣó wá ti ń gbà ni? Ó ò tí ì gbà nǹkan kan. O gbọ́dọ̀ gbàdúrà jẹ́ pé gbogbo nǹkan tó fẹ́ gbà yóò fi wá sí ìmúṣẹ ni. Àdúrà náà la fi ń jagun.
Ẹnu ò ṣe é. Efidigbò òsílẹ̀kùn àfi kọ́kọ́rọ́. Àdúrà sí kọ́kọ́rọ́ yẹn. Àbí tó tún fẹ́ gbà padà ni.
Ṣé o ti fẹ́ gbà báyìí ní ká mọ túká?
Lóòótọ́ mi ò fẹ́ gbà. Tó bá lè jẹ́ pé àdúrà la gbọ́dọ̀ gbà, ẹ jẹ́ ká máa gbàdúrà torí mi ò fẹ́ gbà.
Ó yẹ tún gbàdúrà sókè ẹ̀mí mọ́ àní sí bọ̀dá sọjí lójú.
Lórúkọ Jésù. Bá mi lójú mi ò ní gbà.
Iye rẹ̀ kó ṣẹ́, iye rẹ̀ kó ṣí.
Ẹ jẹ́ kó ṣí, jẹ́ kó ṣí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú pé mo dá yín dúró. Ẹ wo òpònú ìyàwó mi yẹn ni. Ṣe ni ó ní ẹ kí n máa bọ̀ fọ́bọ̀, kí n máa ṣe gbá, kí n máa ṣàwo. Àfi bí ìgbà tó mọ̀ pé mo fẹ́ kúrò nílé ni. Kódà mo yọ kúrò nílé ni, mo yọ kúrò nílé ni.
Nǹkan tí mo sọ báyìí ni pé ẹ tún sì ń fabọ́, ṣó yẹ kẹ́ tún sì máa fabọ́ pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀?
Mo fọ, mo ṣiṣẹ́ inú ilé, mo sì ń ṣiṣẹ́ inú ilé.
Gbádébọ̀ wọ́n máa fabọ́ mà ní.
Nísòro, ẹ̀yin lè sọ pé ẹ̀yin ó sì mọ òtítọ́, òtítọ́ ó sì sọ yín di òmìnira. Ṣé sì wá rí òtítọ́ tó yẹ kẹ́ mọ̀ yẹn, òun ni Jésù. Bí ẹnì tó ní Jésù ní òtítọ́, ó lóun ní ọ̀nà àti ìyè.
Bẹ́ẹ̀ni,
Jésù gẹ́gẹ́ ní òtítọ́ tó yẹ kẹ́ mọ̀.
Jésù.
Bẹ́ẹ̀ ni.
ṣé rí, ẹ kọ́kọ́ gbà pé ẹlẹ́ṣẹ̀ ni. Lẹ́yìn ìgbà tí wọ́n ti gbà pé ẹlẹ́ṣẹ̀ ni, ẹ wàá fi ayé yín fún Jésù Olúwa tó ìgbàlà. Bẹ́ẹ̀ni, nǹkan tẹ́ máa nílò àti ṣe.
Ẹ wo, mo ṣetán láti fàyè mi fún Jésù, mo ṣetán.
Ẹ máa wí tẹ̀lé mi, ẹ díjú yín o. Jésù Olúwa, mo gbà ọ́ ní àgbàtán, wẹ̀ mí ní àwẹ̀ mọ́, kí o sì sọ mí di ọmọ.
Jésù Olúwa, mo gbà ọ́ ní àgbàtàn, wẹ̀ mí láwẹ̀ mọ́, kí o sì sọ mí di ọmọ.
Fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́,
Fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, fa ìwé ẹ̀ṣẹ̀ mi ya, dáríjì mi, mo ti di àtúnbí.
pa ìwé ẹ̀ṣẹ̀ mi ya, dáríjì mí, mo ti di àtúnbí. Jésù Olúwa wa.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Ẹ lajú. Ṣé níbẹ̀ ṣe sọ̀hún, ẹ ti wà ní ọwọ́ ọ̀tún bàbá lókè ọ̀run báwọn. Ẹ wà á lọlé báyìí. Àdúrà tẹ́ ẹ máa wá gbà tẹ́ ẹ máa tẹra mọ́, òun ni pé k'Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rà àánú gbà. Torí ọ̀fìn tẹ́ ẹ kó sí yìí, àánú ló lè yọ yín o. Àwọn ìyá wọn kankan máa ń ṣe pé èèyàn bá ti kó sí pé àfi tí àánú bá lè lókù, ẹ máa gbọ́dọ̀ k'Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rà àánú gbà.
Kọ́lọ́n dákújọ kó ṣàánú fún mi, kó dáríjì mi ni.
Bíbélì kan sọ, ó sọ pé àánú báyìí ó ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́.
Lórí ìdájọ́
Àánú lẹ nílò kẹ́ ẹ gbàdúrà. Ọlọ́run ló mọ nǹkan tá a fàyè yín ṣe, ẹ̀yin ẹ ṣáà máa gbàdúrà àánú.
àánú.
Iṣẹ́ rí ìyàwó mi àtàwọn ọmọ, mo fìyà jẹ wọ́n pọ̀.
Ẹ rántí wọn.
Mo rántí, mo fìyà jẹ wọ́n gan. Màá máa gbàdúrà fún àánú. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ẹ jẹ́ kí n wá máa lọ.
Ẹ wò, èmi ni kí ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èmi lè máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ju. Ṣé rí èmi mo kó àwọn àgbààgbà méjì wá, ṣé rí wọn, wọ́n ní ẹ̀mí Ọlọ́run nínú dáadáa. Èyí tó mú wọn wá, ẹ̀fọ́n ti fún yín ní Jésù báyìí, èmi náà ti gba Jésù. Ṣé ẹ wá rí báyìí? Ẹ dúpẹ́ lọ́wọ́ mi. Torí èmi ni mo sọ pé mi ò ní gbà pé àfi tí mo bá rí nǹkan tó ń fa gbogbo ewu àtogun tó wà ní ayé yìí. Ó yẹ kí ẹ rí pé èmi gangan ló yẹ kí ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Ẹ dúpẹ́ lọ́wọ́ mi o, ẹ dúpẹ́ o.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣe, ẹ ṣe, ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa tètè lọ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ máa tètè.
Àgbàdìbò, owó mà tún fún abọ́ mà ní.
Bẹ́ẹ̀ni.
Ṣé ayé pé kò tí lè filẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí?
Ó sì máa fọṣọ díẹ̀ o. Ó sì máa fọṣọ díẹ̀, òun ló mọ ohun tó ṣe é díẹ̀. Òun ló kóra rẹ̀ sínú kinní.
Àgbàlagbà, àgbàlagbà. Bó ṣe gba Jésù báyìí.
Tó bá ti gba Jésù, tó bá ti ń gbàdúrà ní òsìn, Ọlọ́run máa ṣàánú fún un. Ọlọ́run mọ̀ bí ó ti gbé ìyà ìtúsílẹ̀ rẹ̀ jáde. Ló máa jẹ́ kéèyàn kó sínú ìdí àjèjì obìnrin.
Olúwa ṣàánú fún mi, yọ mí nínú ìgbèkùn táyé fi mí pamọ́ sí, yọ mí nínú ìgbèkùn tí mo fi ra mi pamọ́ sí. Olúwa ṣàánú fún mi, jẹ́ n ráàánú gbà. Olúwa, gbogbo òbòjú òkùnkùn táyé fi bò mí, Olúwa ṣí kúrò lórúkọ Jésù.
Sọjí
Olúwa ṣí kúrò lórúkọ Jésù.
SOJ.
Mò ń gbàdúrà lọ́wọ́, mò ń gbàdúrà lọ́wọ́.
Ọkọ mi.
Olúwa ṣí gbogbo ìbòjú táyé fi bò.
Ṣé torí mò ń gbàdúrà lọ́wọ́ ló ṣe gbọ́ nǹkan tí mo sọ tí mo ti ń pè ẹ́ látàárọ̀?
Mò ń gbàdúrà.
Ò ń gbàdúrà.
Olúwa, ìbòjú ayé táyé fi bò mí lójú, Olúwa fi iná ká kúrò lójú mi, fi iná ṣí kúrò.
Ó dá o, bàbá aládùúrà. Tó bá ti gbàdúrà tán, toilet tó wà ní bedroom ní yàrá mi yẹn, wàá bá mi fọ̀ torí ó ti dọ̀tí. So mi ì dẹ̀ lè ló báyẹn, ṣó ti gbọ́?
Mi ò ní fọ tọ́ílẹ̀tì kankan lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni mo wí, mi ò ní fọ tọ́ílẹ̀tì kankan lórúkọ Jésù Kristi.
Mo dẹ̀ ní kò ní fọ tọ́ílẹ̀tì kankan lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni.
Láti bo?
Gbòòrò létí ṣáláńgá ni.
Ìgò inú òkun ẹ.
Gbòòrò létí ṣáláńgá. Mo ní kò ní fọ tọ́lẹ̀tì lórúkọ Jésù.
Kí ló kàn yín bẹ̀? Ẹ ti ẹ̀gbọ́n mi mọ̀ pé ẹ pọ̀. Ibo ló ti láwọn eléyìí, níbo ló ti wá? Kí ló kàn yín bẹ̀?
Ó kàn wá. Kò bá jẹ́ yẹn ló fẹ́ sọ ni, ó kàn wá. Torí pé ọkùnrin ni wá, ọkùnrin ní gbogbo àtàwọn àbí báyìí. Jẹ́ yóò dẹ̀ rí ọkùnrin báyìí, òun lórí aya. Bẹ́ẹ̀ni. Ó lè máa sọ pé kọkùnrin kọ́ ló máa fọ tọ́lẹ̀tì. Ṣé wọ́n lè fọ́ ni? Ṣé wọ́n lè fọ tọ́lẹ̀tì ọ̀hún ni?
Ṣé wàá rí i? Kò sí nǹkan tó kàn yín bẹ̀. Torí pé ọkọ mi ni.
Ọkọ ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ.
Ẹ
Ọkọ mi ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà ẹ̀bùrú ló gbà tó fi wọnú ayé Sọjí. Ṣùgbọ́n àsìkò ti tó fún gbogbo ẹ̀yin ẹ̀mí òkùnkùn àti gbogbo ẹ̀yin àjèjì ẹ̀mí láti jáde níbi kọ̀lọ̀fín yín. Mo gba ọkọ mi padà lọ́wọ́ ẹ.
Ṣùgbọ́n gbọ́ mi o, ojú bọ̀rọ̀ wá ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́, kò sí nǹkan tẹ́ lè ṣe sí.
Èmi àti Sọjí la fẹ́ra wa.
Bẹ́ẹ̀ni.
Obìnrin àjèjì ló jẹ́ nínú ayé Sọjí.
Bẹ́ẹ̀ni.
Àsìkò sì tó fún gbogbo ẹ̀yin àjèjì ẹ̀mí àti gbogbo ẹ̀mí òkùnkùn tẹ́ ń lò láti sá jáde nínú ayé Sọjí.
Ṣèbí gẹ́gẹ́ mi ni mo dúró, ṣọkọ ló wá bá mi ni.
Mo fẹ́ gbọ́kọ́ mi padà lọ́wọ́ ẹ̀, mo ní mi fún ọlọ́kọ mi mọ́.
Ó fẹ́ gbà kí ni? Ojú bọ̀rọ̀ wá ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Ó parọ́.
Ó ti gbàgbé ni. Mò ń bọ̀, gbogbo yẹn dúró, máa bá yín. Mò ń bọ̀.
Má tí ì lọ wò ó, má tí ì lọ wò ó. Ṣebí tó wá rè.
Yé!
Ṣebí tó wá rè.
Ó ti ṣí.
Gbogbo ibi tó ti àgádágodo èyí pẹ́ńsọ̀njẹ tẹ́sán, gbogbo kí ní pẹ́ńsọ̀njẹ tẹ́sán ló ti dàrú yìí.
Má ẹ.
Pẹ́ńsọ̀njẹ ti tú sílẹ̀.
Ó ti tú.
Àgádágodo ti já, nítorí náà mo pàṣẹ gbogbo ẹ̀mí òkùnkùn tí ń bẹ nínú ara rẹ tó fi ń dorí rẹ̀ láàmú.
Jésù ti tú mi sílẹ̀. Jésù ti tú mi sílẹ̀.
Ó yá jáde lórúkọ Jésù. Jáde lọ́nà ẹ̀.
Ẹ o. Olúwa ṣeun.
Pẹ́ńsọ̀jẹ kú oríire pẹ́ńsọ̀jẹ o.
Wo Ṣadé, jọ̀ọ́ má bínú, jọ̀ọ́ torí Ọlọ́run má bínú.
Mi ìbínú, mo mọ̀ pé wọn náà kọ́.
Ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ó yẹ kẹ́ bẹ̀ wọ́n dáadáa ní ẹ ti fìyà jẹ wọ́n, ẹ ti fìyà jẹ wọ́n.
Ìwọ kọ́.
Mo mọ̀, má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ìbòjú ni.
Ó yẹ kó sì máa dọ̀bálẹ̀ ní kí ló máa dúró ìyàtọ̀ tí fi jẹ yín ní.
Mo dáríjì, mo mọ̀ pé wọ́n kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n kó ẹ ní ìgbèkùn ni, mo dáríjì.
Mi ò mọ̀.
Ìṣekúṣe òun náà pọ̀, ìṣekúṣe yín pọ̀.
Dáríjì mi.
Ẹ wà ìyàwó yín, wọ́n jìyà gan, wọ́n jìyà gan, ẹ ti fìyà jẹ wọ́n. Ṣé ǹjẹ́ ìmọ̀ pé yín kì í fọ pátá ni ẹ máa fọ pátá mà ní.
Mi ò mọ̀ nǹkan kan.
Ṣé tí wọ́n jíyà níbẹ̀ máa bá wọn gbé báyìí máa ṣe báyìí? Ọmọ kékeré ẹ lè mọ̀, ẹ lè mọ̀, wọ́n ti ráyìn níyè lónìí.
Mi ò mọ̀ nǹkan kan. Mi ò mọ̀ nǹkan kan. Ìyàwó mi, má bínú, má bínú jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ àwa náà. Ìdí náà máa dúpẹ́ ní èmi ẹsẹ̀ gbọ́dọ̀ gbogbo lọ́wọ́ mi dáadáa torí èmi ni mo gbà. Mo sọ pé mi ò ní gbà, mi ò ní gbà pé ẹ gbọ́dọ̀ jáde, ẹ gbọ́dọ̀ jáde, ẹ gbọ́dọ̀ jáde nígbà ọkùnrin tó ní wá. Èmi ni ẹ dúpẹ́ lọ́wọ́ mi dáadáa, ẹ dúpẹ́.
Kò sí bí a ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá à ní dúpẹ́ lọ́wọ́ èèyàn náà. Ẹ wò, ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo ṣe.
Ẹ wò, ẹ wò, ẹ tún dúró, ẹ tún ẹ ti gbẹ́gun kan tó ń fi ti bí ní dáadáa. Ẹ fi nǹkan dúpẹ́ lọ́wọ́
Ẹ
O sì wá fẹ́ràn owó báyìí. O ti fẹ́ràn owó jù. O ti fẹ́ràn owó jù, kí ni sọ? Wọ́kọ́ náà kún mi jọ ni, wọ́kọ́ mi jọ ni. Láti ìgbà wo? Èmi ti gbọ́, èmi ò fẹ́ràn owó mọ́. Kí ni ṣe?
Kí ni ṣe ọ́?
Kí ni ṣe ọ́? Kò dẹ́gbẹ́ níbo, ẹgbẹ́ pé irú ò fẹ́ràn owó. Èmi ò fẹ́ràn mọ́.
Ọpọlọ Èkó tó fẹ́ fọpọlọ Èkó gbá pẹ́ńsọ̀jẹ.
Mi ò fi gbágbó.
Ọlọ́run ní ká kí Ọlọ́run ló ṣe gbogbo nǹkan.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run ló so gbogbo ẹ̀dá kan lè máa tiraka.
Ọlọ́run ló ṣohun gbogbo, ẹ̀dá kan lè máa tiraka.
Bẹ́ẹ̀ ẹ̀dọ́ Ọlọ́run ló so gbogbo
ẹ̀dá kan lè máa tiraka. Ọlọ́run ló ṣohun gbogbo, ẹ̀dá kan lè máa tiraka.
Ọlọ́run ló
ṣohun gbogbo, ẹ̀dá kan lè máa tiraka.
Ọlọ́run ló so gbogbo ẹ̀dá kan lè máa tiraka. Ẹ mọ́kọ yín lọ lé.
Ẹ mọ́kọ́ yín máa lọ lé.
Ẹ lọ iyán, ọbẹ̀ ẹ̀gúsí.
Ẹ̀wọ̀ aṣọ tó wà lọ́rùn mi.
Ẹ bọ̀dà Gbádébọ̀, ẹ bọ̀dà Gbádébọ̀, ẹ ká tẹ̀lé wọn lọ bàtẹ́ ní kí wọ́n fẹ́ gúnyán fún wọn. Kí gbogbo àjọ lọ ṣe àjọyọ̀.
Nítorí iyán yẹn.
No, kájọ lọ ṣàjọyọ̀ pọ̀.
Kájọ lọ ṣe
Kájọ lọ ṣàjọyọ̀ pọ̀.
Bá mi gbé dání.
Èmi ò fẹ́ o.
Ó fẹ́.
Rárá o, mi ò fẹ́ ká mọ pátá o.
Ire o.
Please subscribe.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run. Gbẹ̀yìn ròde o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ. Gbẹ̀yìn ròde o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ. We come from trenches down to city. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run.
Kẹ̀mbẹ̀ sọnù, a tún ti dé, we no dey play, ẹ dẹ̀ mọ̀ pé kò sọ́lidé. Kẹ̀mbẹ̀ sọnù, it's now back to the town. But you know say na we dey run town, na we dey run town, we no fit run down. Kẹ̀mbẹ̀ ti dé, báwo mi ti dé, Gbádébọ̀ ti dé, mi ò lè fi wọ́n ṣeré. Ta ni kẹ̀mbẹ̀ sọnù níwájú Jésù? Tó bá ti fẹ́ yíwọ́ korúkọ Jésù, korúkọ Jésù, even kó tó sùn. SOG, son of God, àti gba Jésù kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ti gba Jésù, kí ló fẹ́ bọ́dà mi? Kò dẹ̀ sí anybody tó lè takú mi, tó lè takú mi. Make you look at me, make you look at me the way I do my thing. Ẹ̀jẹ̀ Jésù gọ́dẹ̀ ti cover mi.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́.
Torí mo ti gba Jésù, èmi ò dẹ̀ lè ya Jésù. Because I'm unstoppable. Ó ní kí n jí kí n máa sùn àná.